Àsìkò tó ẹni wá ní ó dẹ́rùbà wọn káyà máa dẹ́rùbọ̀ àjagun fún alẹ́ tó wà ní.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ìkànnì Wo TV náà tàbí tá a máa ń gbé wá fún yín lọ́lọ́kan ọ̀jọ̀kan, ení ení, èjì èjì. Ẹ ti wá mọ̀ pé bẹ́ẹ̀ bá ti fojú kàn mí lórí ìkànnì Wo TV, àrà ọ̀tún àrà ọ̀tọ̀ òun náà lòun tá a tún gbé dé. Kí wá lóhun àrà, kí lóhun ọ̀tún ọ̀hún? Ẹ má gbọ́ lẹ́nu mi o. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká jọ wọ yàrá lọ, ká lọ wo fọ́nrán yìí níbi tí àlàyé wà lẹ́kùnrẹ́rẹ́, ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ àti tẹ́ ẹ fẹ́ rí àti gbogbo ìtẹ́ bẹ́ẹ̀ ń pa pátá òun ló ti wà ní sẹpẹ́. Ó ti yá, ẹ jẹ́ àjọ lọ gbọ́.
Ẹ tẹ́tí gbọ́ sí útúbà ẹlẹ́ẹ̀kejì, òun náà pàtàkì. Àwa mùsùlùmí, àwọn kankan bẹ tí àgbọ̀dọ̀ wọn máa gbọ́ yé, tá a bá ti gbọ́ yé wàhálà àní mọ tọ́ra wa kàn, àní mojúṣe, kódà àní mọ bóòlà sì jẹ́. Ẹlẹ́bọ, Christian, mùsùlùmí, àwọn mẹ́ta lágbàjúmọ̀ tá ń bẹ ní eré àtà ń gbé bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́. Nílùú wo ẹlẹ́bọ mẹ́mẹ́, nílùú wo Christian mẹ́mẹ́, nílùú wo mùsùlùmí mẹ́mẹ́. Ó ń kálukú wọn ló ní nǹkan tí ẹ̀ fi máa dá wọn mọ̀, abẹ́ẹ̀kọ́ ni ní tí wọ́n fi máa dá wọn mọ̀, wọ́n pè ní identity wọn, àbí Christian identity, idol worshippers identity, títàwa náà pè ní Islamic ni o identity. Tí mùsùlùmí tẹ́ bá wo ọkàn rẹ̀, ó ti ní tẹ́ mọ̀ pé ọkàn yẹn ọkàn Islam ni, àbí? Tí mùsùlùmí bá múra, tó bá múra níbi aṣọ rẹ̀, ìmúra rẹ̀, á mọ̀ pé mùsùlùmí ni, àbí? Àwùjọ mùsùlùmí, gbogbo ètò mùsùlùmí pátá, àárí Islam ń bẹ, Islam ni ó fi gbé kalẹ̀. Ìyàtọ̀ láàrin àwa àtẹlòmíì ó ní pé àwa ń tẹ̀lé ntọ́lọ́hun wí látorí ahá ànábì Muhammad, a sì wá ń kọ́ sí ànábì ká lè practice ntọ́lọ́hun wí dáadáa. Torí òun ló máa ṣe jù, òun lọ́mọ Ọlọ́run tẹ̀lé jù, òun ló fẹ́ Ọlọ́run jù, òun lọ́mọ Ọlọ́run jù, òun lọ́gbọ́ Ọlọ́run yé jù, òun lọ́gbọ́ Ọlọ́run gbọ́ jù, òun lọ́mọ nípa Ọlọ́run jù, òun lọ̀gá wa, òun là ń tẹ̀lé, òun là ń kọ́ṣe, òun là ń sín jẹ. Tọ́rọ́ náà kan pa á láṣẹ yí pé òun ni ẹ máa tẹ̀lé. Ọlọ́run ní ìrìn àrẹ́bì sọ fún pé qul in kuntum tuhibbuna Allah, kákòlò tó lè bá fẹ́ràn Ọlọ́run, ẹ sì gbọ́ Ọlọ́run gbọ́, fattabi'uni, èmi Muhammadu ni ẹ máa tẹ̀lé. Torí fún Ọlọ́run lọ́wọ́ máa tó èmi sọ́nà. Ẹ gbọ́ bó ṣe sọ fún pa Kùránì ní sànúkìrì wúkà, á kà Kùránì fún ọ wàrà táǹsà, á kà fún ọ, ó sì lè gbàgbé ẹ̀. Muhammad á kọ́ sí. Àwa ni ẹni tó jẹ́ yí pé a níwèé tọ́lọ̀ fi ránṣẹ́ sí a. Muhammad ló kà fún wa, òun ló ṣàlàyé ẹ̀, òun ló practice ẹ̀, àwa ń kọ́ sí rẹ̀. Ẹ̀rí gbogbo nǹkan yòókù àtọwọ́dá lè wa o. Ẹnìkan náà tó lè jáde láàrin wa kó ní ṣe é wù lòun, ká máa ṣe báyìí, ká sì máa rẹ̀ tí ó máa tẹ̀lé. Ẹni ó bá gbọ́n, yálà ọjọ́ máa nú ilé mùsùlùmí ni ọ́, ọjọ́ ara àta ìsìnkú ẹgbẹ́ ìsìláàmù ni, ó ti mọ̀ yìí pé ìtẹ́ yìí wí ó yàtọ̀ sí tí Muhammad ṣe kéré o tó wí. Ọlọ́run bá ní kẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n oríṣiríṣi tí a máa wí gbólóyìn. Mo ti mọ Islam kí n tó mọ mùsùlùmí. Mariam Jemila sọ, àwọn kan náà tó ti sọ láìpẹ́ yìí. Torí Mariam Jemila Yahudiya ni, ó sì ní problem, mental problem. Ọlọ́mọge fáìgẹ̀ ni. Bẹ̀tí Ọlọ́run ní kọ́ lọ kà nípa Islam. Ó wá ń wá Islam káàkiri lára àwọn mùsùlùmí téèdé Pakistan. Kọ sọ́nù kọ́ gba ọ̀nà ibòmíì lọ tó fi lọ bójú. Kí ló dé? Ó ti kọ́kọ́ kà nípa Islam. Ó ní wọ́n máa sọ gbọ́dọ̀ pé tí ìbá ṣe pé mo ti mọ̀ nípa Islam kí n tó mọ mùsùlùmí, ìbá tó sí Islam. Òun wọlé ọlọ́gba ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn àfáà lẹ́ni títí ń sọ́ra rẹ̀ pé ìtí mo fẹ́ gbà lọ́dọ̀ yín kó jẹ́ ìbámu tí mo ṣe kí ni o tí mo kà. Ó padà fẹ́ ọ̀kan nú àwọn ọmọlẹ́yìn Abul Ala al-Mawdudi ní Pakistan. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ tíà, kìí dẹ̀ ṣe pé Wàhálà tó ní mental problem yìí dà láàmú. Ṣùgbọ́n páàsì ẹ̀ tẹ́lẹ̀, èèyàn bí aṣẹ́wó ni, ẹ tí ò ní kankan lórí. Islam ọ̀tọ̀ ni, mùsùlùmí ọ̀tọ̀. Student ni Muslim, syllabus ní Islam. Student yẹn lè jẹ́, ó lè gba excellent, ó lè gba very good, ó lè gba good, ó lè gba fair, ó lè pass, ó sì lè fail. Àwọn tó bá fail nínú wa, ẹ lè rí wọn tí wọ́n lọ rí mọ́ báwọn ẹlẹ́bọ. Kọ bá àwẹ̀ láwàní láwàní kọ́ láàfin mọ̀ pé èèyàn mọ́ Islam. Ó lè lọ́dọ̀ ẹlẹ́bọ kọ́ lọ máa gbòògùn lọ́dọ̀ ẹ̀ kọjọ́jú kára àfáà tí ó máa sògùn kọjọ́jú. Ara àwọn pásítọ̀ táwọn náà so tí wọ́n ń gba tíra lọ́wọ́ àfáà, àṣẹ̀rẹ̀ lẹ́bọ tó náà wọ́n ń gba agbára lọ́wọ́ àwọn àfáà. Abẹ́ẹ̀kọ́ ni wọ́n jọ ń sí ara wọn ni. Àwọn tó fail in class Islam kìí sára àwọn èyí lẹ́ẹ̀tì rí Islam. Islam ọ̀tọ̀ ní tọ́bá ìkórí tiẹ̀ náà pé ń jọ fẹ́ gba Islam, ara mùsùlùmí kọ́ ní Islam wà. Àmọ́ tó bá ti jẹ́ pé mùsùlùmí ń practice Islam, kápọ̀ bá nímọ̀ o, ó ti mọ̀ pé Islam ní ṣe kí ni o ní practice. Bọ́ọ̀bà wá nímọ̀, ọ wà farabalẹ̀ lọ béèrè lọ́wọ́ ẹ̀ tó bá nímọ̀ pé Islam rèé, torí kò sí tí ó yọ wá ń bi ìfòrò tá à ń kóra wá sí láyé ní anywhere lágbàáyé àfi Islam. Tọ́rọ ní manual Ọlọ́run lẹ́yìn ìgbà tó sẹ́yìn dá ayé tán. Tá a bá ti tẹ̀lé manual yẹn, àlè sóríire ní ayé. Wálé àṣírí gbogbo sẹ́ńtúrì pátá, gbogbo ògbà, innal insana, humanity in lost, ọmọ ènìyàn gbogbo tẹ́rí ẹ̀dá wọlé lórí òfò ní illal ladhina amanu, àfáwọn tó bá gbọ́ ọlọ́ àtànábì gbọ́, wa amilu saliha, wọ́n dẹ̀ ṣiṣẹ́ tọ ìgbàgbọ́ wọn, watawasaw bil haqqi, wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ òdodo yẹn pé àwọn ń lo òdodo, wọ́n ń sọ, wọ́n tún wọ́n ń gbìyànjú pé generation tí ń bọ̀ lẹ́yìn àwọn bẹ̀rẹ̀ látòrí ọmọ àti àwọn èèyàn míì tí ń bọ̀, bóò ni wọ́n ṣe máa ṣe táwa ń ṣe lọ. Watawasaw bis sabr, wọ́n dẹ̀ fi sùúrù sí. Islamic identity bíi mélòó kan bẹ tí wọ́n rọ́bìsì nílẹ̀ Yorùbá. Àsìkò tó ẹnà wa ní ó dẹ́rùbà wọn káyà máa dẹ́rùbọ̀ àjágún fún alẹ́ tọ́ wa ni jọwa pẹ̀lẹ́tọ̀ wa dáalé tí ọba yọ kọ̀ọ̀kan máa ṣẹ̀sìn tiẹ̀, ó lè sọ pé ká ṣẹ̀sìn tiẹ̀, ó lè tamper wa lórí tá a bá ń ṣe tọ́jẹ́ sìn wa. Our identity, nínú identity wa, òun náà ni ìmúra wa, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bóbìnrin tí a ó ṣe múra, Alukurani lọ sọ, àti ní primary, àti ní secondary, àti ní university, àti iléeṣẹ́, anywhere. Ọ̀yẹ́kẹ́ nìkan kọ́ bá jiyàn sí bá ṣe múra nú ẹ̀sìn wa, torí a lọ bọ́ ká sọ pé ọmọ sẹ̀sìn tiẹ̀. Ẹ wá máa victimize àwọn oníjàb. Ìwọ́ wà pera rẹ̀ mùsùlùmí, ó wà dẹnúlẹ̀, ó lè dẹnúlẹ̀ náà wáyé fi wálẹ̀ pẹ̀lẹ́sẹ̀ wa. Àfi tó bá yẹ pé kèfèrí tí ń gbé àárín mùsùlùmí níwọ̀n náà, torí rẹ̀ ti burú, ọkàn gbé àárín àwọn olóríire. Ọlọ́run sọ̀rọ̀ kan pé waliyudribna bi umurihinna ala jurubihinna. Aṣọ jálíbáàbù yìí tẹ́ bá wọ̀ ọ́lẹ̀, ẹ tún wá da gbàwùrẹ̀ kan lé lórí látòkè. Kìí ṣe cape gan, kìí ṣe cape tẹ́ ní káwọn ọmọ school máa lo. Aṣọ Islam yẹn ṣe cape yẹn. Àwọn èèyàn báyìí manage cape ni. Ẹ fi mùsùlùmí lẹ̀ pẹ̀lú aṣọ ẹ̀. Òní wọ́n fi máa ń mọ̀ wá dáálíkà adná ayúrọ̀fìnà ìtàfimọ̀ páwọn obìnrin mùsùlùmá ni wọ́n, oníkún lo aṣọ jàlbáàbù. Àlùkò lọ sọ bẹ́ẹ̀. Kìí ṣe aṣọ lárúbáwá o. Èyíkéyìí àfáà tó bá sọ pé aṣọ jẹ̀lbáàbù aṣọ lárúbáwá ni, inú ń bí ni o, ọ ń sọ̀fẹ́ inú ẹ̀ ni o, nǹkan ṣe lọ́pọlọ ni o. Ó lè má kéwù débẹ̀ ò, kìí ṣe gbogbo àfáà ọmọ gbogbo kéwù o. Bẹ́ẹ̀ bá mọ nǹkan kan kọ́ máa pa ẹ̀mẹ́yẹ lòun ó ṣe kíni lòun ọmọ ètò èèyàn ọba sí ìmọ̀kọ̀dá kí èèyàn máa lò fẹ́ ẹnu ń bẹ̀ nígbà tí nǹkan bá ń bẹ lọ́wádìí ẹ̀ ni. Àlùkùránì ni mo sọ fún yín, Àlùkùránì lọ sọ bẹ́ẹ̀ pé ìmúra yín. Ẹ̀yẹ yẹn wá, customary court ẹlẹ́bọ lónìí, magistrate high court Christian lónìí, níbo ni sẹ̀ríà court tàwa wà? Ọlọ́run wá ju aláìmọ̀kan lọ nílẹ̀ Yorùbá. Gbogbo kóòtù sẹ̀ríà tẹ̀rí north yẹn, òfin Nàìjíríà náà ló gbé wọlé. Ṣùgbọ́n torí pé mùsùlùmí north sọ pé ẹ lè yọ tí ẹ fi dá mi mà pé mùsùlùmí ni mí, ẹ lè gbà kúrò lọ́dọ̀ mi, mùsùlùmí ni mí, débi sẹ̀ríà mi náà dé sùkúù Mùsùlùmí ni mí. Débi ìmúra, mùsùlùmí ni mí. Débi ẹ̀sìn mi, mùsùlùmí ni mí. Àmọ́ wà nílẹ̀ Yorùbá, níbo ni sẹ̀ríà wa wà? Àsìkò tó láti bí ẹ́ léèrè. Mo lọ Kwara State láìpẹ́ yìí, mo rí Arabic board tí ìjọba state náwó lé lórí. Ta ló ní Arabic board? Àwọn àfá, àwọn mùsùlùmí. Ẹ dákun, ká tó ṣe èbò ṣe èsè lábálọ́kọ́ dé ni. 100 ọdún tó lé mẹ́ta, kìí ṣe pé mẹ́ta tó lé mẹ́ta tá a ti ń sọ Lárúbáwá tí a ti ń kọ́ wa ń kéwú, àgbúrò èbò nílẹ̀ káàró òjìrè, àgbúrò èbò pàápàá. Èbò sì dé, àtakò àbí àtakò? Ẹ má takò tàà náà. Bórí mùsùlùmí ọba burú, tí orí yín ọba dàrú, àpọ́nlé ń bẹ fún èdè Lárúbáwá ńlẹ̀ Haúsá. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́, wọ́n pọ́nlé, kò síbi tí ó ti pọ́nlé, kò síbi tá àfá ò ti lápọ́nlé. Tí mùsùlùmí bá ti wà ń bí, tó bá ti lóhun ò ní pọ́n èdè Lárúbáwá ó lé, kò ní sí fáwọn àfá yín náà. Ẹ wá jẹ́ kìkì mùdírù lé kéwú, ẹ̀yin náà pẹ̀lú ayé ní súdẹ̀tì lé kéwú. Tẹ́ bá wá dé, tẹ́ bá dá àwọn headquarter àwọn state wa, tẹ́ lọ Ministry of Education, tẹ́ lọ fẹ́ register lé kéwú, wọ́n wá sọ fún pé àwọn mọ̀pẹ̀lẹ̀ kéwú wà, ṣùgbọ́n ara ibi tí wọ́n lè register sí ni non-formal education. Wọ́n register rẹ̀ láti tó bá gbàdé o, ṣùgbọ́n ibi tí wọ́n register sí pé non-formal education tí wọ́n ò ní náwó lé lórí, torí pé wọn ò gbàpọ̀ wà. Ẹ̀tẹ̀ náà ni o, wọ́n rò bá ní mọ̀túnmọ̀ non-formal education, but tèyí tẹ́ èbò mú wáyìn kan, wọ́n à ní òun ní formal education gangan, òun gan education tí wọ́n bẹ lójú náà sí. Ẹ wá ná owó rọ̀gùnrọ̀gùn sí sùkúù, ẹ náà kankan sí kéwù tí a àwọn náà sì dẹnu lẹ̀. Ìgbà tẹ́tẹ̀ tó wá mú èdè kan tẹ́ẹ̀fì sẹ́gbẹ̀ẹ́ English, ẹ wá ní French. Èèyàn mélòó ní sọ French? More than 100 million Muslims, more than 150 million Muslims in Nigeria ló ń sọ èdè Lárúbáwá fi kírun lẹ́ẹ̀márùn lójúmọ́. Ẹ sì wà láyé, wọ́n á mú French tá a sọ tí ọ̀sẹ̀ tó gbọ́ yé, wọ́n á fi sọ, wọ́n á pè lédè kejì lórílẹ̀‐èdè wa. Ṣé àlájú ni àbá ń sọ̀tẹ̀ èdè wa, àbá àmọ̀túnmọ̀ èdè wa, àbá àmọ̀ àyè rẹ̀? Lẹ́yìn orí mímbàrí, starting from next week, àwọn àfáà ní north, ẹ̀yin olóṣèlú north, mùsùlùmí gbogbo north àti gbogbo mùsùlùmí tó wà pẹ́ra rẹ̀ mùsùlùmí gidi nílẹ̀ Yorùbá, ẹ request lọ́wọ́ federal government pé àti English o àti Arabic, ẹgbẹ́ kan náà ni wọ́n gbé sí. Kìí ṣe number two ní Arabic. Tí Arabic ó bá ti lè jẹ́ number one, èèbò náà yọ jẹ́ number one. Àwọn méjèèjì ní kẹ́ ẹ gbà wọlé, torí èèbò èdè táwọn ṣọ́ọ̀ṣì fi jà á lógun nù, òní wọ́n sì fi ń ṣẹ̀sìn wọn. Àwa tá a bá ka English lórí ìrun Ọlọ́run yóò kọ́ ìṣe á ní kò sáàyè kankan tá a ti lè ka English mbẹ́. Níta fi jó rí olóríire láàrin àwọn àtọ́lọ́run wa, oní àní èdè Lárúbáwá. Ẹgbẹ́ èdè Lárúbáwá wa ní federal government, Ọ̀ṣun State, Ọ̀ṣun State, ẹ̀yin náà gba èdè Lárúbáwá wa. À ń fẹ́ Arabic board fáwọn àfáà lè kí ẹ̀yìn wa sóburú ni. À ń fẹ́ Arabic board. Governor tí ó bá tún ṣe governor lọ́sùn kó sáyìn pé Arabic board ọ wà. Tí Adeleke bá fẹ́ rí bò, àbẹ́lòmí ní bọ̀ tó bá fẹ́ rí bẹ́ẹ̀ ní wọ́n bá fẹ́ rí bò nú wọn, kó sáyìn Arabic board. Ẹ̀kejì, kò sí ilẹ̀ Haúsá tí ò ní sẹ̀ríà court, gẹ́gẹ́ bí kò sí ilẹ̀ Yorùbá tí ò ní ẹlẹ́bọ court tí wọ́n pè ní customary court, ẹlẹ́bọ ni. Magistrate tẹ́ rí un, high court àwọn Christian ló ní. Títa wa ni wọ́n wá pè ní sẹ̀ríà court. À ń fẹ́ sẹ̀ríà court lọ́sùn, nílẹ̀ Yorùbá, ní gbogbo ibi tí mùsùlùmí bá ti wà. Òfin ní tá a bá ti béèrè, tá a bá ti béèrè báyìí kan kọ̀ fún wa àti wá béèrè. Tá a bá béèrè, túmọ̀ ní pé òkú ọmọ ní á. Tá a bá ní ta ní jẹ́ Abdulrasaq, wọ́n lọ jẹ́ Abdulrasaq, ọ̀dá ọ̀dà. Ta ní bàtà yìí, wọ́n ló ní ọ̀dá ọ̀dà. Ta ló bọ́ sọ ọ́ bì, wọ́n ló bọ́ ọbẹ̀ ọ̀dà. Kí á ní ọ́ gbogbo tí yóò fi mọ̀ pé wọ́n rèé lọ́ọ̀ sọ̀rọ̀, kí á ní ọ́. Èdè wa tá a bá ti sọ òdìníà, tá a bá ti jà fún òdìníà. Èdè tá a fi ka Kùránì, èdè tá a fi ń sin lọ́hùn, èdè ẹ̀sìn tàwa àgbọ́dọ̀ jà fún. Wọ́n ti wọ́n ẹ wo discrimination ń bẹ nílẹ̀ Yorùbá. Bá a bá wọṣọ wa, wọ́n ṣe discrimination. Tí a bá wé láwà ní fìlà, nítorí wa wọ́n fi gbógun ti fìlà. Mo wà ní kóòtù lọ́wọ́ báyìí ní orúkọ mi, mo ń bá federal government fà lọ́wọ́.
Pé à ní sífìlà tàbá àwọn àfáà tàbá ti wọ kóòtù à sífìlà mọ́. Àti jókòó àwọn àtàdájọ́, lọ́yà tẹ́wọ́ ni lọ́yà tí mo ń lò. Ṣe nígbà tí ó tó kó ẹ̀rí kalẹ̀, ó ní àwọn ará ṣọ́ọ̀ṣì ni wọ́n máa ń sírí lẹ̀. Ó ní wọ́n fẹ́ fọ̀ọ̀sì ẹ̀lẹ́à lórí. Bá a ṣe sọ fún adájọ́ nù o, a ti bá adájọ́ sọ, adájọ́ ó béèrè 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 ọlọ́ba, adájọ́ ní kò sí tó fẹ́ fi defend. Ẹ lọ́yà gọ́ọ̀mẹ̀ntì tó wá òun gan ọsọ rẹ̀ ń dàdí. Kí lẹ́lẹ́ tàbí táàfì máa sí fìlà tàbá dé nítorí ìwá ni ó. Lọ́yà àkọ́kọ́ sọ pé báyà dé nǹkan mọ́ ni, báyà wọ́n máa dé nǹkan mọ́, mo ní ah, suspect àná. Tí ọba wọ ẹni ni wọ́n máa yẹ̀wò ńgbà náà, kí wọ́n yẹ̀wò ká sì dé padà. Kò nídìí ẹ̀ka tẹ́bi ní wọ́n fẹ́ pa wá rẹ́, wọ́n ò fẹ́ ká lo ìjáàb ní skul kí wọ́n mọ̀ sọ pàápọ̀. Wọ́n ò fẹ́ á lo ibi iṣẹ́ kí wọ́n sọ pàá náà wà ń bẹ̀. Ẹ gbọ́ mi yé, bẹ́ẹ̀ náà wò sí fẹ́ kẹ́yìn náà máa dé fìlà. Wọ́n ò fẹ́ kí nǹkan kan tí wọ́n fi lè mọ̀ pé mùsùlùmí ni yín kọ́ máa jẹ́ tiyín. Sẹ̀ríà ẹlẹ́tọ̀ọ́ ẹ̀, èdè lábá ẹlẹ́tọ̀ọ́ ẹ̀, ẹ dákun sáà ni ó sọ. Èdè lábá nípa ẹ̀ bá ní mójútó kéwu àtàǹkẹ́. Ẹ gbọ́ mi yé nìsín, bẹ́ẹ̀ ṣe mú mójútó ìwé wọn, a sì rìjẹ́ẹ̀tì ìwé wọn, ẹ má rìjẹ́ẹ̀tì lábá àti àná. Tó bá jẹ́ pé ń sọ pé kò sí lárúbáwá, kí ló dé tẹ aláwọ̀ rẹ̀ skul? Gbogbo skul tẹ́ ti aláwọ̀ rẹ̀ náà nísìn, tí gbogbo skul bá jẹ́ 100, bóyá ọ̀kan ló kù tí ń kọ́ Arabic àti Islamic study. Wọ́n dẹ̀ ń kọ́ Bible. Ẹ̀kàn yẹn wá jẹ́ nítorí pé àwọn náà àdáalé àwọn òye ràn láti sìn lọ àdáalé mọ́. Bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́, ẹ fún wa ní tá a fi ń jẹ́ mùsùlùmí wa. Èdè wa, ara tá a fi jẹnu, aṣọ tá a bá ń wọ̀, fìlà wa, abẹ́ máa dé fìlà wọ̀ kọ́ tó àfi rí yín fín. Làkúndínù kó bẹ́yìn ọ̀bà dé fìlà ẹ̀ má dé. Àmọ́ àmọ́ dé. Ká lè mọ̀ pé àáfàá ni àbí mùsùlùmí ni a máa dé. Tí ilé ẹjọ́ bá ti aláwọ̀ wa, afẹ́ ìwé ni àwọn ènìyàn láìpẹ́ yìí tí wọ́n sọ pé the Grand Mufti of
Tó ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ti wá rí i pé ọmọ àlè èèyàn ló máa sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní bá bẹ́ẹ̀ níléeṣẹ́ kan ní Wo TV? À ń jẹ́wọ́ fún yín pé ọmọ ọkọ làwa, a wí bẹ́ẹ̀, a sì ṣe bẹ́ẹ̀. Òun rèé, ojú ọbẹ̀ òun làwo, òun náà ni ó fi gbọbẹ̀ o. Kò wá ní jù báyìí lọ lórí ètò fún ti sáàyè. Àwa ń lọ, àwa ń padà bọ̀. Ẹ máa bá mi like, ẹ máa bá mi share kí wọ́n gbọ́ wa káàkiri àgbáńlá ayé pé ìkànnì Wo TV níbẹ̀ náà ni àti ń ṣe bẹbẹ. Títí wá dìgbà míì táwọn ìjọba máa fojú rinjú lórí ìkànnì bákan náà. Àdìgún olódodo ràwọ̀ ni mò ń jẹ́, èmi lọ, mò ń padà bọ̀ o. Tó ẹ̀yin náà ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ má kúrò lórí ìkànnì Wo TV nítorí pé àwa la ní pẹpẹ ètò. Ó di lábọ̀.